Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé, ọ̀dẹ̀ ọ̀dà bí, àní ṣubú dànù. Ọ̀rọ̀ wa ń bí ọwá wí tiẹ̀, ọmọ aráyé ò ní dojú ẹ̀ kọ wá. Wọ́n ní bílẹ̀ bá ń bínú ọwọ́ níbẹ̀, Ọlọ́run o, gbogbo àwọn abínú ẹni kí wọ́n dẹ̀yìn lẹ́yìn wa o. Mo fẹ́ kọ́ wa ní sáyẹ́ǹsì Yorùbá kan. Ọlọ́run máa dà wá láàmú. Ọ̀rọ̀ àìmọ̀dí májà yóò di irú wa. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti sáré sáré, ó sá láti inú ẹ̀jẹ̀ jálé ayé, ó sá láti kókó títí tó fi di ọjọ́ alẹ́. Ó sá bẹ́ẹ̀ àwọn ọmọ tiẹ̀ náà jogún ẹ̀. Láti bí ọ̀ràn àìmọ̀dí ni ní ń jìyà rẹ̀. Mi ò polówó oògùn fún ọ, mi sì pé kó wá dọ̀ mí o. Mo fi iṣẹ́ yìí sílẹ̀ kó jẹ́ àǹfààní tẹrútọmọ. Ibi tó bá wà lásán gan, tó bá ṣàdúrà fún mi ó ti tó. Bó sì bùn mí lówó ń gbà. Arákùnrin kan láti Amẹ́ríkà ní àná, ó pè mí. Ó ní bàbá òun fẹ́ dúpẹ́. Mo ní ẹ fẹ́ dúpẹ́ fún kíni? Ó ní a fi iṣẹ́ aporó ọfà kan sílẹ̀. Ọkà ọlọ́lẹ́tù bọ́ nínú ọkà bó ti kà á lọ ó ti yé mi. Mo ní bẹ́ẹ̀ ni. Á ó lóun lo iṣẹ́ náà òun bá a bẹ́ẹ̀. Ó ní ní àárọ̀ yìí, òun lòun fẹ́ fún yín ní owó tẹ́ ẹ fi jẹun láàárọ̀ yìí. Kò sẹ́ni kankan yín níbẹ̀. Tí n bá parọ́, ó kù mí, ó kù sàárè mi, ó kù mí, kùjọ́ tọlọ́run ó gbé mi dìde. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí mi ò fi kànfàsì rẹ torí kọ́ ọba lè sọ pé à wọ́n bù wọ́n ní nǹkan. Bí mo ṣe ń wí yìí, ẹni tó ṣe bẹ́ẹ̀ tó bá wo fídíò yìí yóò mọ̀ pé òun ní ń bá wí. Èmi ti ẹ̀ sọ pé báyà ẹni tí ó fún mi ní 5,000 tá a fi kó àkàrà sórí kókó ni, ó di 50,000. 50,000. Mo sì ṣàdúrà fún un. Oríṣiríṣi èèyàn ni máa ń pè wá. Ẹlòmíín máa ń bùn wá ní ohun tó oríṣiríṣi nǹkan làwọn èèyàn máa ń bùn wá. Ẹlòmíín náà fẹ́ ṣe kò ságbára. Ọlọ́run tó fáwa náà ńkọ́. Ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn káàkiri, ẹlòmíín tilẹ̀kùn mọ́ ẹlòmíín lòun ò lè fi tọwọ́ òun lẹ̀. Tí o bá fi ogún bàbá tiẹ̀ lẹ̀, ìwọ náà ò ní rógún bàbá ẹlòmíín jẹ o. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí, gbìyànjú kó dán wò. Kí ni mo wí? Gbìyànjú kó dán wò. Ẹ wo èso yìí. Èso ìsín kọ́ o. Lọ́dọ̀ àwọn àgbàlagbà wọ́n ń pè ní èso ọ̀pẹ̀lẹ̀. Èso kí ni mo pè é? Ọ̀pẹ̀lẹ̀. Ẹ wá 16. Àwọn ọmọ yẹn ti jẹ́ 16. 16 ní jẹ́ bẹ́ẹ̀. Ṣé àwọn kan lanú lẹ̀ báyìí kọ́ panu dé? 16 rẹ̀ bẹ́ẹ̀ ni kẹ́ wá. Odidi atare náà 16. Atare àjàkọ́ o, atare ńlá ni o. Torí àwọn ẹlòmíì alábẹ́rẹ̀ dágun ni wọ́n. Ẹ ti tọ́jú ẹ. Àrígiṣẹ́gi 16. Ẹ ti tọ́jú ẹ.
Ẹ ti tọ́jú ẹ̀ dáadáa. Ewé kẹlẹ́rùgbẹ́rù, àwọn àgbàlagbà dà pé ní. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò mọ̀ ewé kẹlẹ́rùgbẹ́rù. Ewé rere ní jẹ́ bẹ́ẹ̀. Ẹlòmíì á máa béèrè pé ṣé takọ àbí tabo? Ewé rere akọ àti ewé rere abo. O. Ẹ má wá gbígbẹ rẹ̀ o, tútù rẹ̀ ni o. Sàábólógún ti pè é kó lè rí bí tí rí. Ẹ dì sọ́nà 16. Ẹlòmíì á máa pé ṣé méjèèjì ní 16 mẹ́rin bẹ́ẹ̀ kọ́. Sórí akọ ó di mẹ́jọ rẹ̀, abo ó di mẹ́jọ tiẹ̀ náà. Ṣé àwọn kò ti pé 16, ẹ kó òun náà sínú apẹ. Ṣé wá rí èso yìí? Ẹ gbìyànjú, ẹ bu omi kalẹ̀ kẹ́ ẹ dà á sí. Kó tó dijọ́ kejì yóò ti rọ̀. Ẹ wá ki atare yìí, ẹ kì í bọ̀ láàrin, ẹ wá òwú dúdú òwú funfun, ẹ fi dì í ní ẹnu papọ̀ mọ́ atare. Ẹ ti yọ kó nú omi o, ẹ kì í bọ̀ láàrin, ẹ kì atare bọ̀, ẹ wá dì í lówù báyìí. Ẹ bá ti ń dì kéní, ẹ fi kalẹ̀ títí tẹ́ fi di 16, ẹ kó sínú agbada. Ẹ wá lọ wá ìtànná ewé orúrú. Ìtànná orúrú, igi orúrú rèé o. Ah! Igi orúrú sẹ́, ìtànná rẹ̀ rèé. Iṣẹ́ yìí ó ṣòro ṣe, ó ṣòro ṣe. Torí pé iṣẹ́ tó jẹ mọ́ sísìn ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn máa fẹ́ dààmú láti máa wá ìtànná igi orúrú yìí. Ẹ̀ẹ́ rẹ̀ ní kọ̀ fún yín, ṣùgbọ́n bí rẹ̀ òun ò lè tó bẹ́ẹ̀. Ìtànná yìí ẹ wà tọ́pọ̀, ẹ kàn òun lẹ́ kó bò lórí, ẹ kó bò lórí tí ó pọ̀ dáadáa. Ẹ wá bò, ẹ wá fi epo yí ààrò yẹn ká, ó ti jíjó. Ẹ bá jó tán gúdúgúdú, bí àṣà àwọn èèyàn mi ní Mànígìrì. Ẹ bá ti jó tán gúdúgúdú, ẹ rọ́ sínú ibì kan. Tẹ bá fẹ́ lò ó, ìjókòó ní kẹ́ ẹ ti máa lò ó. Ẹ bù sọ́wọ́, ẹ ṣàdúà sí i. Fomi tútù ọkàn rọra, bá ti dà á sẹ́nu, kàn fomi tútù lò ó. Bówọ̀, bàbá rí Pepsi, bó rí Sprite, bó rí Fanta, gbogbo nǹkan tó bá mu, ìwọ lọ mọ̀. Bá jẹ́ kókó. Ṣùgbọ́n ní májẹ̀mú o. Obìnrin tí bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́, má lò, àkóbá ni. Tóbìnrin bá wà nínú oyún, ẹ má jẹ́ ó lò, ó léwu. Bó ṣe jẹ́ mo wí fún ọ, ó léwu. Iṣẹ́ yìí, ah! Ọlọ́run lálágbára o. Ọlọ́run lálágbára o. Òun ló sì kápá gbogbo alágbára lórí gbogbo ohun tí jẹ́ agbára. Ṣùgbọ́n Ọlọ́run yọ̀ǹda agbára fáwọn kan láti máa fi tú agbára àwọn òṣìkà sílẹ̀. Torí tó bá ń lo iṣẹ́ yìí, àwọn bàbá wa máa lùlù kan. Wọ́n ní ọtẹ́rù ìkà palẹ̀, òtítọ́ inú, ọtẹ́rù ìkà palẹ̀. Bí ìgbà tí èèyàn bá di àpáta lé ògúlùntún lórí ni. Ah! Ọrùn ọwọ́. Ibi ìpìlẹ̀ ogun ayé rẹ̀ ti wá. Ìnira ó bá, àṣírí ó sì tú. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Wọn ò ní àfiṣẹ́ ìṣe sàárà, ṣùgbọ́n bá a bá de mọ́lẹ̀ kò sí ohun tí ó ṣe. Yọkàn wà bẹ́ẹ̀ náà ni. Àwọn bàbá wo ò ṣe é lófò. Àmọ́ tá a bá fi ṣe sàárà, yóò fa oore wọlé fáwa náà. Mo kà á fún yín ó pé o. Ìwọ tó bá fẹ́ béèrè béèrè, ó join private group. Ìbéèrè ìtumọ̀ àlá, ó join private group. Ewé kan ló ń wá lórí ìdí rẹ̀, ó join private group. Ọ̀tán 5,000 ni wọ́n fi ń wọbẹ̀. Bóṣù bá sì parí, ó máa san 5,000. Májẹ̀mú bẹ̀ nìyẹn. Ó fẹ́ béèrè nípa ìrìn àjò ayé rẹ̀, ó sanwó. Ó bá parí iṣẹ́ rẹ̀, mọ́tò ló ní àbọ̀ fi gbé, wọ́n lọ sanwó mọ́tò. Ó bá parí iṣẹ́ rẹ̀, DHL ló fẹ́ fi gbé, tó bá léèyàn ní DHL kí wọ́n á bọ̀ gbà á, àbí tá a bá bọ̀ gbé fún DHL, wọ́n lọ sanwó DHL, àmọ́ ń pẹ́. Ṣùgbọ́n àwa ní òní jẹ́ wọ́n rí ọ jẹ. Tiwa nìyẹn. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. +2348032983298, +2348032983298. Ẹgbàá kan sí +2348133155111, +2348133155111. Tẹ́ bá pe gbogbo nọ́mbà yìí tí ò lọ, ẹ pè mí lórí WhatsApp 32983298 yìí, yọ sọ̀rọ̀. Ẹ jẹ́ n fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928, +22954651928. Ìtọ́jú ara ńlá ewé àtegbò, ẹ kàn sí wa. Ẹ wá gbọ́, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Iṣẹ́ máa ń pọ̀ lọ́wọ́ wa o. Ìgbà míì bẹ tó jẹ́ pé èròjà iṣẹ́ ẹlòmíì a lè má tètè rí. A sì ní fẹ́ rárá kúrà. Ẹlòmíì bí tí ń kájọ́ 7 ni wọ́n máa kájọ́ 8. Àwa gan ẹ sùn lórí iṣẹ́ àwọn èèyàn kó tètè parí ni. Kódà owó méjì àáfi rìnrìn àjò ẹyọ kan gbà mí pé kí wọ́n fi lè tètè gba iṣẹ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ fúnra ara mi ni máa ń dìlífà rẹ̀. Mi ń jẹ́ kọ́mọ kankan gbé lọ torí àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀. Iṣẹ́ ẹlòmíì lè pẹ́ ńgbà mí, ẹ má bínú. Àwa kọ́ o. Tá a bá tètè rí nǹkan tá a fẹ́ lọ, tàbí nígbà míì òjò tójò bá disturb wa. Àwọn nǹkan kan sáà máa ń fa delay nígbà míì tó jẹ́ pé kò sí ohun tá a lè ṣe sí àgbà kámú ni. Ẹ gbọ́, yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. N tá a fẹ́ lọ lọ́hùn ó ṣe, èyí tá a fẹ́ Elédùà kò lè jìnnà sí wa. Ire o,